أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أدوكم الله سبحانه وتعالى، أترى فوجشان الله محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run ọba tí ò ní tán kí ó máa bá. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Hayyakum Allah. Orí ilé jẹ́ tán Allahu subhanahu wa ta'ala, èyí tí ò ní tán tí ò ní parẹ́ kó máa bá. Kó má wá dó lórí ẹnìkan, kó má bá wọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí ó bá tẹ̀lé ìlànà wọn, tó dẹ̀ ṣe ohun tí Allah bá yẹ̀dá tó pa wọ́n láṣẹ kí wọ́n ṣe ní ẹ̀sìn. So kíkẹ́ náà kó máa bẹ fún ẹnì kọ̀ọ̀kan wa náà títí di ọjọ́ tí a ó pàdé Allahu subhanahu wa ta'ala. À ń bẹ Allahu subhanahu wa ta'ala, ọba dẹ́dà ẹnì kọ̀ọ̀kan wa, ọba tó yá sí pé òun ló dá wa, ló sì dá àwọn ẹlẹ́bọ tí wọ́n ń ṣẹbọ náà. So kí Allah bá yẹ́dà kó jọ, èyí tá sọ tá fi rí ìyọ́nú rẹ̀ òun ni kí àwa ó máa sọ, èyí tá wí tá fi rí ìbínú rẹ̀ kó má ṣàṣọwà tí ń kó ń bẹ́ẹ̀, èyí tá ṣe nínú iṣẹ́ tá fi rí ìyọ́nú Allahu subhanahu wa ta'ala àti ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ àti àforíjìn rẹ̀ láìbẹ́ àti lálkìyàmá, òun ni kí Allah bá yẹ́dà jẹ́ káwa tí máa ṣe. Èyí tá wá ṣe nínú iṣẹ́ tá fi wá kó ìbínú rẹ̀ láyé bí àti ní alqiyama, kí Allah bá yẹ́dà kó má ṣà làwà tí ń kó ń bẹ̀. Àwọn kíra pẹ̀lú assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Na'am, gbogbo ẹni tí Allah bá yẹ́dà bá kọ́ dárọ̀ kí wọ́n parapọ̀ pẹ̀lú wa ní dédé àsìkò yìí, ká má ṣàbá wa gbìyànjú máa tẹ love, like and share, kí Allah bá yẹ́dà kó má ṣà san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Tòótọ́ yìí, níbi ọwọ́ ìrọ̀lẹ́ àná, àbí bẹ́ẹ̀ ni, so bí ọwọ́ ìrọ̀lẹ́ àná ni ìkan náà àwọn ọmọ ìyá sẹ́ndì fídíò tí Lẹ́bíbù Lágbàjì àti ìyá àgbàlagbà kan. So àmọ́ ó dábẹ́ ní pé ìyá àgbàlagbà náà nínú àwọn ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá òun ni ìyá òun wà. So kí Allah bá yẹ́dà kó bá ní ìṣàmànà wọn. So tọ́ nǹkan yìí báyìí nìsín kìí ṣe àkọ́kọ́ gbàre tí Lẹ́bíbù Lágbàjì tí máa ń ṣe nǹkan yìí. So pàápàá jùlọ lórúkọ pé ìkànnì wà pẹ̀lú àwọn kèfèrí àtàwọn ẹlẹ́bọ, lórúkọ pé ẹyọ kan jọ ni wá, nǹkan kan bẹ́ẹ̀. So òun náà tún ní ohun tí ó ṣẹlẹ̀ níbí báyìí pẹ̀lú Lẹ́bíbù Lágbàjì àti ìyá tí à ń ṣe kíni, ìyá tí à ń sọ yìí. Tọ́ ẹ jẹ́ ká play fídíò òun kí gbogbo wa ká gbọ́.
Ẹ̀yin tí wà ní Nàìjà, Gẹ́sù a sọ pé tá a bá ti pàdé nídàálẹ̀ ọmọ ìyá yíwá, this is ọmọọba Ṣẹ́kẹ̀ Òkò àti àáfà Sheikh Labib Lágbàjì ní London.
Ẹgbẹ̀lẹ́ o.
Wọ́n ní alihamdulilayi, àbọ̀rú àbọ̀yè. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹgbẹ̀lẹ́ náà.
Ẹgbẹ̀lẹ́ yìí ti wá o.
Ẹgbẹ̀lẹ́ ọ̀tọ̀ ẹ̀mí àti ìyá pàdé ní wílíṣì o.
Àpàdé o, àpàdé o.
Ṣùgbọ́n ṣe rí báyìí ni wọ́n sáré pàdé mi pẹ̀lú ẹ̀rín pẹ̀lú
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ẹ̀rín gan ṣe tún àwọn tiwa lélẹ́yìí o.
ṣe rí. Àwọn ọmọ bàbá mi ní Ẹgbẹ̀lẹ́ náà ṣe Ọlọ́run á gbàdúrà wa.
Ọlọ́run á gbàdúrà wa o.
Ẹ̀mí á gùn pẹ̀lú Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á ṣàlékún rẹ̀ fún wa.
Àṣẹ Èdùmàrè.
Inshallah, gbogbo wa náà Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Àṣẹ.
Ọlọ́run dúró tiwa, Ọlọ́run á pẹ̀lú wa.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wà nílé ẹ ti rí báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Omi lè yàn.
Omi ni wá o.
Àtúnpàdé níbí. Àwa ń lọ tiwa, àwọn náà ń bọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Wọ́n ṣe rí mi, àwọn ti dá mi mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sáré dẹrù kalẹ̀, wọ́n sáré dì mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti bá wọn nísìnyí. Bí gbogbo ẹ ṣe rí nù.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Bá sì máa pàdé nìyẹn.
Bá ṣe máa pàdé nìyẹn.
Bá ṣe máa pàdé nìyẹn.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run á gbàdúrà wa.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á dúró tiwa o.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn táwa ń lé, ẹ jẹ́ ká ṣọ̀kan, ẹ jẹ́ kálukú jẹ́ àlàáfíà ó wà.
Bẹ́ẹ̀ni.
Torí bá pàdé lókè, á pàdé sàlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sẹ́ni nísìnyí, ìlú òyìnbó la ti pàdé yìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ìlú òyìnbó la ti pàdé yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí bó ṣe lè kó rí. Sọ́fà àti jẹ́ pé àjọ ń sọ ìbákan náà lẹ́nu, á pàdé jọ kàṣà ni.
Bẹ́ẹ̀ni.
Because àkọ́kọ́ ti jẹ́ elédè.
Bẹ́ẹ̀ni.
Ká tó jẹ́
Ká tó di ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ni mo lò nísìnyí.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Ìsọkúsọ ọ̀rọ̀ gbáà ni ọ̀rọ̀ tí Lẹ́bíbù Lágbàjì ń sọ yìí. So ìsọkúsọ ọ̀rọ̀ gbáà burúkú, ìwíkúwí òṣì. So ìsọkúsọ ọ̀rọ̀ gbáà òun ni ọ̀rọ̀ tó ń sọ yìí. So Lẹ́bíbù Lágbàjì ń sọ yìí pé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ elédè náà, so kó tó di pé àwọn ó jẹ́ ẹlẹ́sìn. Àwọn gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ elédè náà kó tó di pé àwọn ṣe kíni, àwọn jẹ́ ẹlẹ́sìn. Ìwíkúwí ọ̀rọ̀ ló ń sọ Lẹ́bíbù Lágbàjì. So gbàgbọ́ mùsùlùmí kọ́nù. So kò síbi tá lọ́bà ẹ̀dá ti dé, kò síbi tá Nábì sálẹ́mù ti dé wípé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ elédè kan náà kan tó lè jẹ́ ẹlẹ́sìn. Oye tọ́ ò ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ pàdé ara yín, wípé ẹ wá ṣe kíni, ẹ wá dì mára yín, wípé bí wọ́n ṣe rí ọba yìí ni wọ́n ti sáré wá dì má wọ Lẹ́bíbù Lágbàjì. So ìyàwó níyàwó, màmá onímàmá, máa gbọ́ o, ìyàwó oníyàwó, màmá onímàmá, ìyá oníyà, màmá onímàmá, ká kọ́kọ́ gbé láti ibẹ̀yún náà. So òun ló ń gbà láàyè láti já sí wípé kí wọ́n máa dì mẹ́ ìyá oníyà, màmá onímàmá, ẹ gbàbí kankan tán, kìí ṣe pé bá ẹ mahram wọn. So ẹ kàn pàdé ara yín ní ìlú òyìnbó tẹ́ ti pàdé ara yín, wọ́n wá fẹ́ dì mọ́, ìwọ náà sì gbà kí wọ́n dì mẹ́, ó tún wá jẹ́ obìnrin. Subhanallah wal iyadhu billah. So àwọn kọ́rí tá ti máa ń pè ọ́ sákèsì, tá a máa ń sọ fún wọn pé gbogbo àwọn jákujàku yìí Ìsìláàmù kọ́ ló ní gbogbo àwọn jákujàku tọ́pọ̀lọpọ̀ yìí ń ṣe yìí. Wallahi alazim. Al-Islam bari'un min hadhihi al-a'mal al-fasidati ash-shani'a allati tulqunaha bismil Islam. Islam bọ́pá bọ́sẹ̀ kó ń bí gbogbo àwọn ìwà burúkú àti ìwà tí ó bọ́mọlúàbí lọ tọ́pọ̀lọpọ̀ yín ṣe lórúkọ Islam, tẹ́sí ń jù sáfẹ́fẹ́ lórúkọ Islam. So aw bismil wahda, àbí pẹ̀lú orúkọ ìṣọ̀kan, wallahi Islam bọ́pá bọ́sẹ̀ kó ń bẹ̀. Allah bẹ̀yẹ́dà ń sọ fún annabi sallallahu alaihi wa alihi wa sallam. Allah bẹ̀yẹ́dà sọ pé qul lil mu'minin yaghuddu min absarihim. Ìrẹ Muhammad, máa sọ fún àwọn ọkùnrin olùgbàgbọ́ òdodo ipé yaghuddu min absarihim, kí wọ́n máa rẹ̀ ju wọn lẹ̀ kó lọ́dọ̀ àwọn ẹni tó já sí wípé wọ́n jẹ́ ajnabiyat, àwọn tó já sí wípé wọ́n jẹ́ ẹni tó já sí wípé wọ́n ní ìwọ ẹ̀jẹ̀ pẹ̀lú wọn. So tó bá jóbìnrin. So kò sí bí ó ṣe ní ghaddul basar, kò sí bí mùsùlùmí ọkùnrin ó ṣe ní ghaddul basar tó wá já sí wípé ìyàwó níyàwó, màmá onímàmá, má gbọ́ tó wá sí pé ìyàwó níyàwó, ìyá oníyà, Òun ni ó wà á rí bó bá ṣe léwu kínú rẹ̀ máa dùn tó. Kò sí bí mùsùlùmí ó ṣe ní ghaddul basar kó wá já sí wípé ìyàwó níyàwó ni ó sọ pé òun fẹ́ máa ọ́gì. Tí ìyàwó ò bá tiẹ̀ ní tìjú, so tí ìyàwó ò bá tiẹ̀ ní tìjú láti já sí pé kí wọ́n sọ pé àwọn fẹ́ dì mẹ́, at least ìwọ ó yẹ kó tiẹ̀ ní tìjú gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó yẹ kójú tiẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí pé so ìyá oníyà lẹ́ni yìí, ìyàwó níyàwó lẹ́ni yìí, so ìyá oníyàwó ní kíni lẹ́ni yìí, ó yẹ kójú máa tìwọ́ pé kò yẹ kí wọ́ ṣe kíni, kò yẹ kí wọ́ gbà kí wọ́n dì mẹ́. Àlàyé ló ṣe fún wọn, ah màmá ẹ má bínú, ìkíní yóò bẹ́sìn mi lọ, àmọ́ ẹ̀ra ẹ̀pẹ̀lẹ́, ó lè kí wọn, so ó lè ṣe kí ó kí wọn, àmọ́ pé wọ́n ṣe rí ọ wọ́n wá sáré dì mọ́, ìgbà tí wọ́n dì mọ́ àbí ìgbà tí wọ́n fẹ́ dì mọ́, ó yẹ kí wọ́n sọ pé ẹ̀sìn tèmi ò gbà pé kí ẹni tí mi ò ṣe kí ni, ẹ̀sìn mi ò gbà kóbìnrin máa dì mọ́ mi tí è bá ṣe ìyàwó mi àbí tí è ṣọmọ mi. Ọmọ rẹ̀ obìnrin gan tó bá ti dàgbà tó ṣe kí ni tó dàgbà, óyé, so ó níbi tí Islam tún fi límìtì sí fún pé àṣó lè dì mọ́ nǹkan kan bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó wà lórí yẹn. So àmẹ́ni yìí ẹ̀tàn ẹ̀ rílétì ẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ kan náà nǹkan kan bẹ́ẹ̀, wọ́n sì fẹ́ wá dìmọ́, inú rẹ̀ sì ń dùn, ó sì ń sọ níta gbangba wípé wọ́n ṣe rí ọba yóò, wọ́n ti sáré wá dì mẹ́, wọ́n ti sáré wá ṣe kí ni, wọ́n ti sáré wá dì mẹ́. Aina ghaddu basar lak, ibo ni ghaddu basar wà fún ẹ? Kullil mu'minin yaghuddu min absarihim wa yahfazu furujahum dhalika azka lahum. Sọ fún àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin, àbí wò sínú àwọn olùgbàgbọ́ òdodo ni, sọ fún àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin kí wọ́n máa dẹjú wọn lẹ̀, kí wọ́n máa gbójú wọn lẹ̀ kó lọ́dọ̀ àwọn ajnabiyas nínú àwọn obìnrin, àwọn strangers nínú àwọn obìnrin. So wa yahfazu furujahum, kí wọ́n sì ṣọ́ abẹ́ wọn. Allah bẹ̀rẹ̀ sọ pé dhalika azka lahum, ìyẹn ló fi ń jẹ́ ohun ìmọ́tótó fún wọn, àbí ìyẹn ló fi ń lóore jù fún wọn, ìyẹn ló fi ń dáa jù fún wọn, ìyẹn ló fi ń ṣe kíni, ló fi ń dáa jù fún wọn. So ìyẹn ló fi ń ṣe kíni, ló fi ń dáa jù fún wọn. Ìgbà kí ìyá oníyà àti ìyàwó níyàwó, ìgbà kí wọ́n wà ọmọ àbí kí wọ́n dì mẹ́, ó mọ̀ pé ọmọ mú tùmọ̀ mí ìdání ni, yóò mọ̀ tàbùkù rẹ nínà, ó tún wá jẹ́ ìta gbangba. So ó tún wá ń sọ sí gbogbo ayé ipé bọ́n ṣe rí mi, wọ́n sáré wá wà mọ́ mi. So àwọn tí wọ́n á lè má dá wọn lẹ́bi nítorí wọn mọ̀ nǹkan yìí ní ìyá òun. Kálọ̀bẹ̀ ẹ̀dà kó bá ní fọ̀nà mọ̀ wọn, kálọ̀bẹ̀ ẹ̀dà kó bá ní jẹ́ kí wọ́n mọ tí wọ́n ń pè ní Ìsìláàmù, kó wá ṣe rọrùn fún wọn láti gbà. Àwọn lè má mọ̀ yìí pé nǹkan yẹn nǹkan burúkú ni, wọ́n àti ẹ̀mọ́ náà ni. Àmọ́ ìwọ tó wájá sí pé òun ṣagbátẹrù pé àfáà ní ọ, ó yẹ kó o lè sún sẹ́yìn pé so ìyá kìíní yìí kò lọ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn tèmi, so in lè dì máa yín, ìyàwó níyàwó ní yín, ìyàwó níyà ní yín, so àtàn. So kálẹ̀ bá jọ́kùnrin ẹ̀hẹ́n a lè consider pé ṣé mo lè dì máa yín àbí mi ò lè dì máa yín, wàlẹ̀ tó bá já sí pé ẹlẹ́bọ ní yín. Àmọ́ obìnrin lẹ́ni yìí, so obìnrin lẹ́ni yìí, àbí ṣé bó ṣe wọnú Amẹ́ríkà ó ti ju ẹ̀sìn tó ń kílèmù wípé, so àbí ẹ̀sìn tí ìkannú àwọn ọmọ ìyá wa mùsùlùmí so tí wọ́n ń sọ fún ọ níjó ní pé ipé kìnìún gbogbo ilẹ̀ Yorùbá òun nílẹ̀ bíbù lágbàjì. Mo rò pé tí wọ́n ń wò mọ́ láti wọ́n fi ń sọ pé kìnìún gbogbo ilẹ̀ Yorùbá òun nílẹ̀ bíbù lágbàjì, mo rò pé torí ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹlẹ́ bíbù lágbàjì. Ṣó ti wá gbẹ́sìn òun kalẹ̀ sí Nàìjíríà ńgbà tó ń fi Nàìjíríà lẹ̀ ni? Ẹ̀sìn wọn ò sí lára rẹ mọ́. So ẹ̀sìn wọn ò sí lára rẹ mọ́. Tọ́ Allah ẹ̀dá yóò ṣàmọ̀nà rẹ o. So tí àwọn ò bá tiẹ̀ mọ̀ pé òkè kò tọ́ fún obìnrin, sorry, tí àwọn ò bá tiẹ̀ mọ̀ pé kò tọ́ fún obìnrin láti máa wà mọ́ ọkọ ọlọ́kọ, láti máa wà mọ́ stranger nínú àwọn ọkùnrin, at least ó yẹ kí wọ́n lè ṣàlàyé fún ìyá òun pé ah ìyá kìíní yóò lọ nínú ẹ̀sìn tiwa. So àmọ́ ẹ̀ra ẹ̀pẹ̀lẹ́, ó kí wọn, ẹ lè kíra yín. So ó lè pè wọ́n sákèsí, ó ṣàlàyé fún wọn pé ẹ sì ṣe Ìsìláàmù, ẹ ṣe kíní, ẹ̀sìn Ìsìláàmù ní kẹ́ ṣe. So kò wá tún tán síbi pé ẹ wà mọ́ra yín o, ìwọ náà tún wá ń sọ kẹtẹkẹtán wípé ẹ so ẹ ká ṣọ̀kan pẹ̀lú àwọn wo. So an-nattahid ma'a man, ká ṣọ̀kan pẹ̀lú àwọn wo, pẹ̀lú àwọn ẹlẹ́bọ. So Ká ṣọ̀kan pẹ̀lú àwọn ẹlẹ́bọ. Àwọn ẹlẹ́bọ ló sọ pé kí wọ́n wá ṣọ̀kan pẹ̀lú àwọn mùsùlùmí, kí wọ́n wá gba Ìsìláàmù. So in tí Allah bá yẹ́dà sọ fún Nabi sallamu nìyẹn. Allah bá yẹ́dà sọ fún Nabi sallamu wípé kul ya ahlal kitab ta'alaw. Ó tẹ̀ tí wọ́n já wọn ahlul kitab ni Allah bá yẹ́dà sọ pé kó sọ eléyìí fún. Bó wà ní àwọn ẹlẹ́bọ tó yá sí pé ọ̀rọ̀ ń pa wọn àti ìdájọ́ ń pa wọn nínú òfin Allah bá yẹ́dà ó tún yàtọ̀ sí ti àwọn ahlul kitab. Allah bá yẹ́dà sọ fún Nabi pé kul ta'alaw ila kalmatin, kul ya ahlal kitab ta'alaw ila kalmatin sawa'in baynana wa baynakum. Ma sọ pé ahlul kitab al-yahudu àti an-nasara, ẹ má bọ̀ wá síbi gbólóhùn tó yá sí pé yóò ṣe déédé láàrin wa àti yín, ay tusawwi baynana wa baynakum, yóò ṣe bákan náà láàrin wa àti yín, that is yóò ṣe wá bákan náà. So ìwọ ló pè wọ́n, ìwọ ló pè àwọn ahlul kitab pé kí wọ́n wá ṣọ̀kan, àmọ́ kó wá máa sọ pé ẹ jẹ́ ká wá ṣọ̀kan mùsùlùmí àti kèfèrí. Wọ́n wá sọ àwọn ẹlẹ́bọ ló sọ pé ẹ wá ṣọ̀kan pẹ̀lú àwọn mùsùlùmí, ẹ wá ṣẹ̀sìn Islam, ẹ máa bọ̀ wá síbi la ilaha illallah alla nushrika bihi shay'a, ká má jọ́sìn fún, ká má mú ẹbọ kún kankan pẹ̀lú Allah bẹ́ẹ̀dá, ká má mú akẹgbẹ́ kún Allahu subhanahu wa ta'ala. So ká má mú kankan ní akẹgbẹ́ lórogún kún Allahu subhanahu wa ta'ala. Àwọn sì ni wọ́n múrogún kún Allahu subhanahu wa ta'ala lójú méjèèjì yìí. Àwọn ni wọ́n múrogún kún Allahu subhanahu wa ta'ala ní ojú méjèèjì yìí. Ẹlẹ́bí ibùlágbàjì. So Allahu subhanahu wa ta'ala in sọ fún wa nípa annabi wa Ibrahim alayhi salam. Allah bayada sọ fún wa pé qad kanat lakum uswatun hasanatun fi Ibrahim walladhina ma'a. Àpèjúwe tó dá ti wà lára annabi Ibrahim alayhi salam àtàwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ṣe kíni, tí wọ́n parapọ̀ pẹ̀lú annabi Ibrahim alayhi salam. Kí lápèjúwe náà? Idh qalu liqawmihim, nígbà tí wọ́n sọ fún àwọn ìjọ wọn. So àwọn ẹni tó yá sí wípé annabi Ibrahim alayhi salam, so àárín wọn náà ni Ọlọ́run ọba ti gbé dìde, wọ́n jọmọ ìlú kan náà, wọ́n jọmọ orílẹ̀-èdè kan náà, wọ́n jọmọ elédè kan náà. Idh qalu liqawmihim, nígbà tí wọ́n sọ fún àwọn èèyàn wọn, inna bura'ahu minkum wa mimma ta'buduna min dunillah. Àwa ṣe kí ni? Àfọwọ́ wa, àfọ ẹsẹ̀ wa, abọ́pá bọ́sẹ̀, ayọ̀ ọrùn, ayọ̀ ara, ayọ̀ gbogbo ẹ̀ kúrò nínú àlámàrin yín àti gbogbo ohun tẹ́ ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala. Kafarna bikum, ay kafarna bikum kama kafartum billahi subhanahu wa ta'ala. So àwa náà ṣe kèfèrí pẹ̀lú yín. Wa kafarna bi taghutikum, a ṣe kèfèrí pẹ̀lú tẹ́ ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe kèfèrí pẹ̀lú Allahu subhanahu wa ta'ala. Wa bada baynana wa baynakum al-adawa, ìjọ́ ọ̀tá ó wá bẹ̀rẹ̀ láàrin wa àti yín. So ìjọ́ta o, kìí ṣe ìjọ́ta pé kó wá máa pa wọ́n pa wọ́n pa wọ́n kẹ́yàn lọ máa pa àwọn ẹlẹ́bọ, kìí ṣe léyìn o. Ìjọ́ta yìí pé ó máa bínú wọn lórí tí wọ́n ń ṣe tó jẹ́bọ tí wọ́n mú kún Allahu subhanahu wa ta'ala yẹn. So ó máa ètì wọn, ò ní fẹ́ràn wọn, kò sì díwọ́ pé kó má pè wọ́n sẹ́sìn Allahu subhanahu wa ta'ala. So nítorí bó pè wọ́n náà, ìwọ kọ́ ló fi wọ́n mọ̀nà, ìwọ kàn lè ṣàlàyé ni. Ẹni tó bá wà Allah ẹ̀dà ní ó fún ní ìdáyà ló bá parí. So but nígbà tó pọ̀lọpọ̀ èèyàn gbọ́ nǹkan yíyé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́ yé pé Allah ẹ̀dà ní máa ń tọ́yàn sọ́nà. Yóò ẹlòmí ò wá máa ṣe jákujàku, yóò wá rò pé bóyá òsìlúbù lòun lò tó dá. Bó ló òsìlúbù tó rò pé òun lò tó dá yóò náà, wàláhí ẹni tí ò ní mọ̀nà ò ní mọ̀nà. So ó ètì ẹlẹ́bọ, ò ní fẹ́ràn wọn, ò ní láìkí wọn, ó dislike wọn, so ó ní gba tí wọn. Kò tún díwọ́ pé kó má pè wọ́n sẹ́sìn, ó ṣàlàyé fún wọn. Ẹni tó bá wá wu Ọlọ́run ọba ní ó fi mọ̀nà, torí ìwọ kọ́ ló ní mọ̀nà, ó ní mọ̀nà lọ́wọ́ tó lè fi wọ́n mọ̀nà, ìwọ kàn lè ṣàlàyé ni. So ìwọ kàn lè ṣe kí ni, ó kàn lè ṣe àlàyé fún wọn, ó kàn lè ṣàlàyé fún wọn pé nǹkan yìí ò kò lọ bẹ́ẹ̀ o, báyìí ló yẹ kó lọ, báyìí ló yẹ kó lọ, ẹ̀sìn kọ́ lẹ wà lórí ẹ̀ nǹkan kan, Ìsìláàmù ló yẹ kẹ́ ṣe o. So ìwọ ṣàlàyé fún Allah ẹ̀dà tó bá wù ó lè fẹnikẹ́ni mọ̀nà nínú wọn. So àmọ́ jákujàku ẹ̀ máa ṣe rédèrèdè lórúkọ pé ẹ Ìsìláàmù òun ni à ń fẹ́ try láti yá sí pé ká protect Ìsìláàmù o, ẹ ń bá ẹ̀sìn jẹ́ pẹ̀lú jákujàku tẹ́ ń ṣe yẹn, ẹ sọ pé ẹ fẹ́ fi protect Ìsìláàmù.
So kò sí àsopọ̀ kankan láàrin mùsùlùmí àti ẹlẹ́bọ. Ó tiẹ̀ tún wá jẹ́ ẹlẹ́bọ, kìí ṣe Kírísítẹ́nì àti Yahudi o. Ìdájọ́ àwọn ẹlẹ́bọ, àwọn abòrìṣà, ìdájọ́ wọn yàtọ̀ sí ìdájọ́ àwọn Yahudi àti Nasara nínú òfin Ọlọ́run ọba dẹ́dà. So Yahudi àti Nasara nìsín wọ́n lè pẹran káwa mùsùlùmí jẹ. So tí è bá ti ṣe ibi tí wọ́n bá ti ń pẹran láti fi ṣe kíni, láti fi ṣe ìkéyà ayẹyẹ ẹ̀sìn wọn tí Ìsìlámù ò lọ́wọ́ kún, tí Ìsìlámù ò pẹ̀ wá sí. So àmọ́ pé Nasara kàn pẹran, mùsùlùmí lè jẹ́nu ẹ̀. Yahudi kàn pẹran, mùsùlùmí lè jẹ́nu ẹ̀. So mùsùlùmí lọ́kùnrin ó lè fẹ́ Yahudi lóbìnrin, ó sì lè fẹ́ Nasrani lóbìnrin. So àmọ́ àwọn ẹlẹ́bọ yóò ọ̀rọ̀ wọn yàtọ̀, a lè jẹran wọn tí wọ́n bá pa, a lè fẹ́ obìnrin wọn, a lè jẹran wọn tí wọ́n bá ṣe kíni tí wọ́n bá pa, a lè fẹ́ obìnrin wọn. Òfin Ọlọ́run bá nìyẹn. Wọ́n sọ pé ẹ so ìkan ni wá, nǹkan kan. Àìsọ̀ kan pẹ̀lú àwọn ẹlẹ́bọ, àìṣe ọ̀kan pẹ̀lú àwọn ẹlẹ́bọ, kó máa gbọ́ báyìí. So a sì lè jẹ́ kan pẹ̀lú àwọn ẹlẹ́bọ hatta yu'minu billah wa hatta ya'budu Allaha subhanahu wa ta'ala wahda wala yushriku bihi shay'a. Àìní àní ṣọ̀kan pẹ̀lú àwọn ẹlẹ́bọ títí tí wọ́n fi gbọ́ Ọlọ́run bá gbọ́, títí tí wọ́n fi jọ́sìn fún Allahu subhanahu wa ta'ala nìkan ṣoṣo, tí wọ́n sì ní mú orogún kankan kún Allahu subhanahu wa ta'ala. Wa hina dhak nakunu ala millatin wahida. Nígbà yẹn látò wà lórí ojú ọ̀nà kan náà, látò jọ́kan. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìṣe tí wọ́n sì ṣe tí wá, orí ẹ̀sìn míì ni wọ́n wà tí Allah bá ẹ̀dá ò tiẹ̀ lọ́wọ́ sí ní èyíkéyìí ọ̀nà. So fún délé yìí, Allah bá ẹ̀dá sọ fún Nabi Ibrahim, Allah bá ẹ̀dá sọ fún nípa Nabi Ibrahim, nípa Nabi Ibrahim sọ fún àwọn èèyàn rẹ̀ ipe wa bada baynana wa baynakumul adawa wal baghdha, ìjẹ́ ọ̀tá. Torí ẹlẹ́bọ ò ní fẹ́ràn rẹ̀ náà, wallahi ẹlẹ́bọ ò ní fẹ́ràn rẹ̀. Ẹlẹ́bọ tó sí lórí ẹ̀sìn rẹ̀, tó yá sí pé nǹkan míì ni wọ́n gbé dání, wallahi ẹlẹ́bọ ò ní fẹ́ràn rẹ̀, uqsimu billah. Ẹlẹ́bọ ò lè ṣe kíni, ẹlẹ́bọ ò lè fẹ́ràn rẹ̀. So ẹlẹ́bọ ò lè ṣe kíni, ẹlẹ́bọ ò lè fẹ́ràn rẹ̀, àfi tó bá ṣe tó ń gbé dání lẹ́sìn. So àwa náà ò sì gbọdọ̀ fẹ́ràn wọn torí òdodo ń bẹ lọ́wọ́ wa, àfìgbà tán bá tó ṣe ẹ̀sìn tí Allahu subhanahu wa ta'ala gangan. So ẹ̀sìn tó fi rán gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀, àfìgbà tán bá tó ṣe kíni, àfìgbà tán bá tó ṣe, tán bá tó tẹ̀lé. So Allah bá yẹ́ra sọ fún anú Qur'anul Karim ipe ma yawaddu alladhina kafaru min ahli alkitab wala al-mushrikin. Àwọn ẹni tí wọ́n ṣe kèfèrí nínú àwọn ahlul kitab, al-yahudu àti nasara, wala al-mushrikin, ay wala ahad min al-mushrikin, àti ìkannú àwọn ẹlẹ́bọ abòsà aṣẹbọ́sógùn, wọ́n fẹ́, wọ́n sì fẹ́ràn ipé an yunazzala alaykum min khayrin min rabbikum, wọ́n fẹ́ràn kí wọ́n sọ nǹkankan nínú orí kalẹ̀ fún yín látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala ọba tó dá yín. So bó wá ní mùsùlùmí àtẹlẹ́bọ, bó wá ní wọ́n ṣe wá dé papọ̀, so bó ní wọ́n ṣe lè ṣọ̀kan. So alladhina la yuhibbun an yunazzala alaykum min rabbikum min khayr, àwọn ẹni tí wọ́n fẹ́ kí oore kankan kó gba sísọ̀ kalẹ̀ fún yín látọ̀dọ̀ ọba adẹ́dà tó dá yín, wọ́n fẹ́ oore kankan fún yín, wọ́n fẹ́ dáadáa kankan fún yín. So Allah bá ẹ̀dà ló wí, àwa kọ́ la wí. Àfi tó bá fẹ́ pẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́ lókù tó sọ pé àwọn ẹlẹ́bọ yìí wọ́n sì fẹ́ràn mùsùlùmí, wọ́n sì fẹ́ràn mùsùlùmí wo, má tánà rẹ̀. So ma yawaddu alladhina kafaru min ahli alkitab wala al-mushrikin an yunazzala alaykum min khayrin min rabbikum. So àwọn ẹni tí wọ́n ṣe kèfèrí nínú àwọn Yahudi, Nasara àtàwọn ẹlẹ́bọ abòsà aṣẹbọ́sógùn, wọ́n fẹ́ kí Allah bá dẹ́dà sọ oore kankan fún yín látọ̀dọ̀ rẹ̀. So wọ́n máa sọ pé ẹ so omi ni wá, a máa sàn káàkiri. Ọlọ́bùn ní jẹ́ kó sàn wọ́gbó, ọlọ́bùn ní jẹ́ kó sàn sàkúsàn. Kí Allah bá dẹ́dà kó dákun àdánwò tó bá rú yín yìí, kí Allah bá dẹ́dà kó dákun kó má ṣáàlà wá kó ń bẹ̀, kó má jẹ́ ká wà rírọ àdánwò bẹ̀, torí Ìsìláàmù kọ́ leléyìí. So káwọn èèyàn sáà rí pé mo dá ń bí, mo dá ń bẹ̀, wọ́n kàn ṣàgbákò ni.
So káwọn èèyàn rí pé okay, I'm good there, I'm good there. Wallahi, orí ibú tányányá, èèyàn kàn sórí ibú tányányá. Èèyàn ó sórí ibú débi téèyàn ṣe dé báyìí, táyé rẹ̀ sì fi ń bàjẹ́, tálkì àmà rẹ̀ sì fi ń dànù. Ipò òkè, mo fẹ́ kí eléyìí fẹ́ràn mi, kí tọ̀hún fẹ́ràn mi, kí tìyín fẹ́ràn mi, kí n sá dá ń bí, kí n dá ń bẹ́ ọ, kí eléyìí rí mi pé èèyàn dáadáa ni mí. Ish, wallahi èèyàn ó ṣe orí ibú, orí ibú tààrà. So ara rẹ̀ náà ni gbogbo àwọn eléyìí. Kálọ̀bà ẹ̀dà kó má jẹ́ káwà àti ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń ṣerú nǹkan báyìí, kálọ̀bà ẹ̀dà kó má jẹ́ ká sórí ibú láyé wa àti lálkìyàmà. So kí ni Annabi Ibrahim alayhi salam? So kí ni Allah bẹ̀ẹ́dà sọ ipò wá ń sọ nígbẹ̀yìn? Hatta tu'minu billahi wahda. Títí tẹ́yìn ẹlẹ́bọ tẹ́ fi gbọ́ Ọlọ́run Ọba, tẹ́ fi gbà gbọ́ lóhun nìkan ṣoṣo. Abadan hatta tu'minu billahi wahda. Ìjọ tayun yóò máa lọ ni, ìbínú ara ẹniyàn yóò máa lọ ni, títí tẹ́ fi gba Allah bá dẹ́dà gbọ́, tẹ́ fi nígbàgbọ́ sí Allahu subhanahu wa ta'ala nìkan ṣoṣo. So illa qawla Ibrahim li abihi la astaghfiranna lak wa ma amliku laka min Allahi min shay rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. So àmọ́ tí mo fẹ́ lò nù àyà ni mo ti kà sókè. So, Mùsùlùmí a máa bọ́pá bọ́sẹ̀ kó nú àlámọ̀rí àwọn ẹlẹ́bọ àti kèfèrí. So kó nú àlámọ̀rí ẹlẹ́bọ àti kíni àti kèfèrí. Mùsùlùmí a máa bọ́pá bọ́sẹ̀ kó nú àlámọ̀rí wọn. Allah bá yẹ́ra gan bọ́pá bọ́sẹ̀ kó nú àlámọ̀rí wọn. Òjíṣẹ́ Allahu subhanahu wa ta'ala ó bọ́pá bọ́sẹ̀ kó nú àlámọ̀rí àwọn wo? Àwọn ẹlẹ́bọ. Kí ni Allah bá yẹ́dà sọ? Allah bá yẹ́dà sọ pé wa adhanun min Allah wa rasulihi ila an-nas yawm al-hajj al-akbar. Ìkéde rí látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala. Ay hadha adhanun min Allah. Èyí ni ìkéde, èyí ni ìpolongo látọ̀dọ̀ Allah wa rasulihi àti òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam yawm al-hajj al-akbar, lọ́jọ́ hajji tó tóbi jù. Lọ́jọ́ kíni? Lọ́jọ́ hajji tó ṣe kíni? Tó tóbi jù, tó tóbi jù. Ipe annallaha bari, dárájú Allahu subhanahu wa ta'ala ó bọ́pọ̀ bẹ́sẹ̀, ó yọ ọwọ́ rẹ̀ àti gbogbo tó yẹ kó ṣe fún àwọn ẹlẹ́bọ pátápátá. Bari'un minal mushrikin, Allah bá yẹ́dà bọ́pá bọ́sẹ̀ kúrò níbi àlámà ní àwọn ẹlẹ́bọ, àwọn kíni, àwọn ẹlẹ́bọ èèyàn. So irú àwọn ẹni tí Allah bá yẹ́dà ń sọ lọ́jọ́ yùn, irú wọn náà ni ẹni tó sọ pé wọ́n wá họ́gì rẹ̀, wọ́n wá dì mọ́, tó sọ pé wọ́n wá ṣe kíni, bọ́n ṣe rí ọ, wọ́n wá dì mọ́, so inú yín dùn, so ká ẹ̀sọ̀ kan nǹkan kan bẹ́ẹ̀. So irú wọn gbàtáyà yìí sọ̀kalẹ̀, irú wọn ni Allah bá dẹ́dà ló sọ àyà yìí kalẹ̀ lé lórí pé àwọn ẹlẹ́bọ yóò òun bọ́pá bọ́sẹ̀, òjíṣẹ́ òun gan bọ́pá bọ́sẹ̀ kó nú àlámà ni wọn ní ọjọ́ hajji tó tóbi jù. So wa adhanu minallahi wa rasulihi, ìkéde ni látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala, bẹ́ẹ̀dẹ̀ ni látọ̀dọ̀ òjíṣẹ́ rẹ̀ ila nas, sí ọ̀dọ̀ àwọn èèyàn, sọ́dọ̀ gbogbo ẹ̀dá pátápátá, yawm al-hajj al-akbar, lọ́jọ́ hajji tó tóbi jù, ipé annallaha bari'un minal mushrikin, Allah bá yẹ́dà bọ́pá bọ́sẹ̀ kú lára gbogbo ẹlẹ́bọ pátápátá, wa rasuluhu, kódà òjíṣẹ́ rẹ̀ náà bọ́pá bọ́sẹ̀ kú lára àwọn ẹlẹ́bọ, kú lára àwọn owó, kú lára àwọn ẹlẹ́bọ. To Allah bá yẹ́dà wá sọ pé fa in tubtum fa huwa khayrun lakum wa in tawallaytum fa'lamu annakum ghayru mu'jizillah wa bashshiril ladhina kafaru bi'adhabin alim. So táwọn ẹlẹ́bọ yìí tí wọ́n bá fi lè túbá, so yóò lóore fún wọn, yóò sì dá fún wọn. Wa in tawallaytum, bẹ́ẹ̀dẹ̀ ni tí wọ́n bá wá gún rí tí wọ́n yẹ́yìn padà, fa'lamu, ẹlọ́lẹ́mà, annakum ghayru mu'jizillah, ẹlọ́mọ̀ pé ẹ lè kó Ọlọ́run ọba lágara léèké yọ̀nà, ẹ lè kó Allah ẹ̀dà lágara, ẹ lè dá lágara léèké yọ̀nà. So then Allah subhanahu wa ta'ala sọ pé wa bashiril ladhina kafaru bi'adhabin alim, àwọn ẹni tí wọ́n ṣe kèfèrí pẹ̀lú Allah bá ẹ̀dà, ẹ fún wọn ní ròdùnú pẹ̀lú ìyẹlẹ́ta èrò. Hadha tawbikh, ay tawbikhan lahum. So ìyẹlẹ́ta èrò nífa Allah bá ẹ̀dà sì sọ pé kí wọ́n máa fún wọn ní ròdùnú pẹ̀lú ẹ̀. So hadha tawbikhun lahum. So Oye kálọ́bẹ̀ ẹ̀dà kódà kò kó má jẹ́ ká wà tí yín, kó má jẹ́ ká ṣìṣe o. So èyí tí Lẹ́bíbù Lágbàjì ń ṣe yìí, so kìí ṣe, so kò kìí ṣe ẹ̀sìn Allahu subhanahu wa ta'ala. So kò sì sí ohun tó lè fàyè fún yàn tó tayọ kéèyàn wà lórí ẹ̀sìn rẹ̀. Wallahi thumma billah, uqsimu billah wa ushhidullah, mo fi Allah ẹ̀dà mo fi búra, àwo ní àpọ́nlé kankan tá a fẹ́ gbà lọ́dọ̀ ẹni kankan wá pẹ̀lú anybody, àwa ń sọ tiwa, wallahi alazim. So àwo ní nǹkankan tá a fẹ́ rà nínú yìí lọ́dọ̀ ẹni kankan tó tayọ pé ká sọ tí ń bẹ nínú ẹ̀sìn Allah ẹ̀dà, ká sì mọ́ bá tiwa lọ. Tó bá yá sí pé iyì la bá fẹ́ rà, àbá ti máa rà lọ́jọ́ tó ti pẹ́. Tó bá yá sí pé àpọ́nlé là bá ń wá lọ́dọ̀ àwọn èèyàn, àbá ti máa wá lọ́jọ́ tó ti pẹ́, àbá ti máa wá. Ọ̀nà ìgbà tá fi wá gan yóò hàn sáyìn gan náà pé ẹni yìí ń wáyé. So àmá wo sọ tiwa, wá sí ń bá tiwa lọ, àbìkítà àkí ẹ̀ pẹ̀lú ẹ, àkí ẹ̀ fún ẹ, àkí ẹ̀ ntẹ́nì kankan wí ló bá parí. So nítorí kò sí nǹkan kan tí wọ́n ń pè pé yẹn lápọ́nlé tó tayọ pé an takuna ala dinik kama amaraka Allah subhanahu wa ta'ala, ó ní pé kó wà lórí ẹ̀sìn gẹ́gẹ́ bí Allah bẹ̀ẹ́dà ṣe pàṣẹ, wa kama amara rasulu, gẹ́gẹ́ bí annabi rẹ̀ sallàmù ṣe pàṣẹ ló bá tán. Wallahi iyì rẹ̀ nìyẹn. Àwọn èèyàn bá máa wá, àwọn èèyàn ní fún ọ, ìwọ fílẹ̀ mọ̀ pé iyì ní in tí wọ́n ṣe kíni tó ń ṣe. So ẹni tó bá wá jẹ́ alábùkù nínú ìwà àti wọn yóò padà máa hàn. So yóò padà máa la'amruka mal insanu illa bidini. Ìrẹ́ Labib, àfojú orí rẹ̀ àfibúra fún ẹ pé ọmọ ènìyàn kò jẹ́ nǹkan kan, kò sí àpọ́nlé kankan fún, kò sí ìwọ kankan fún, kò sí iyì àti ẹ̀yẹ kankan fún, àyàfi pẹ̀lú ẹ̀sìn rẹ̀. So àyàfi pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Wala tatruki taqwa ittikalan ala an-nasab, má ṣe fi ohun tó jẹ́ irinṣẹ́ ìpáyà Ọlọ́run ọba lẹ̀ kó wá máa ẹ́ láti gbára lé pé òkè mo ní ìdílé kan, mo ní ìdílé kan mo ti jáde, agbolé kan mo ti jáde, ọmọ lágbájá ni mí, ọmọ làkásìgbè ni mí. Gbogbo àwọn eléyìn ò jẹ́ lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n bá gbẹ́sìn Allah bẹ̀rẹ̀ dáadáa ní bó ṣe yẹ. So ní ìsìn ni wọ́n gbàgbé pé ọmọ lágbàjì ni ọ́, nǹkan kan bẹ́ẹ̀, wọ́n á fà pé máa bọ̀, eléyìí iṣẹ́ sìn Allahu subhanahu wa ta'ala. So eléyìí iṣẹ́ sìn Allahu subhanahu wa ta'ala, nítorí faqad rafa'a al-islamu Salman Farisin. So Islamu ó gbé Salmanu Faris, ó gbé ga, so ó gbé sípò tó ga nígbàtí Salmanu Faris ṣiṣẹ́ fún Islamu gẹ́gẹ́ bó ṣe yẹ. Wa qad wada'a ash-shirku sharifa Abal Lahab. So ẹbọ sì rí ó rẹ ẹni abiyì Abu Lahab, ó rẹ̀ lẹ̀. Ẹ wo tawbikh, ẹ wo ìyẹpẹrẹ Abu Lahab tó gbé yá sí wípé ẹlẹ́bọ ni. So ẹlẹ́bọ ni wọ́n fi ṣẹ̀rífù sí, that is ẹni abiyì ẹlẹ́bọ, ẹni abiyì nídìí ẹbọ. Wal iyadhu billah, kálọ́bẹ̀ ẹ̀dà kó mọ́jà jẹ́ ẹni abiyì nídìí ẹbọ, kó mọ́jà jẹ́ ẹni abiyì nídìí ìmá ṣeṣekúṣe, nídìí ìmá ṣe ohun tí Allah ẹ̀dà ò ṣe kí ni, ohun tí Allah ẹ̀dà ò fẹ́. Kó mọ́jà jẹ́ ẹni abiyì níbi ìmá ro, níbi ìmá wá kí àwọn ẹlẹ́bọ kí wọ́n ṣe kí ni, kí wọ́n fẹ́ràn yẹn ní tipátipá dẹ́dẹ́dẹ́dẹ́. So pẹ̀lú ọ̀rọ̀ tó yá sí pé Allah ẹ̀dà ó pàṣẹ rẹ̀, òjíṣẹ́ rẹ̀ ó pàṣẹ rẹ̀. So wọ́n ṣe rí mi, wọ́n wá wà mọ́ mi, àbí wọ́n wá dì mọ́ mi lórí ni, ẹja sọ̀kan nǹkan kan bẹ́ẹ̀ jákújákú. Kálọ̀bẹ̀ ẹ̀dà kó jọ nínú àánú rẹ̀, kó má ṣáà fi ọ̀nà mọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. So kálọ̀bẹ̀ ẹ̀dà kó má ṣáà fi ọ̀nà mọ́ ẹnìkọ̀ọ̀kan wa. So ẹ̀rí aláìmọ̀ kankan ń sọ pé olódo ni ọ́, ìwọ olódo ni ọ́, ìwọ Yusuf yìí, ṣé Ọlọ́run ní ká má bá ẹlẹ́bọ ṣe ni? Ó yá sọ fún wa, jẹ́ ká mọ̀. Mo ka áyà fún ọ láìpẹ́ yìí pé Allah bẹ̀yẹ́dà sọ fún wa nípa Nabi Ibrahim wípé qad kanat lakum fi Ibrahim walladhina ma'a. Ó ti wà lára Nabi Ibrahim alayhisalam àtàwọn ẹni tí wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀, àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Idh qalu liqawmihim, Ní ìgbà tí wọ́n sọ fún àwọn èèyàn wọn, àwọn ìjọ wọn, tó yá sí pé àwọn eléyìn ẹbọ ni wọ́n ń ṣe. Ẹbọ ni wọ́n ń ṣe. Kí ni ẹbọ ni wọ́n ń ṣe? Kí ni wọ́n sọ fún wọn? Wọ́n sọ fún wọn pé inna bura'ahu minkum, àwa bọ́pá bọ́sẹ̀ kúrò lára yín o, àwa ò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú yín o. Wa mimma ta'buduna min dunillah, a sì bọ́pá bọ́sẹ̀ kúrò lára ogun tẹ́ ń jọ́sìn fún yàtọ̀ sí Allah. Kìí ṣe ohun tí wọ́n jọ́sìn fún nìkan, àtà àwọn ẹlẹ́bọ òun kankan fúnra lára wọn. Torí ẹ̀ Ìsìláàmù ò ṣe jíjẹran wọn lẹ́tọ̀ọ́, Ìsìláàmù ò ṣe káfẹ́ obìnrin wọn lẹ́tọ̀ọ́. So ìwọ̀ ń bẹ tí àwọn Yẹhudi àti Nàsárà ní gan lọ́dọ̀ àwọn Mùsùlùmí tó yá sí pé àwọn ẹlẹ́bọ wọn ní, wọ́n sì lè ní tálkìámọ̀ òfìdé, wọ́n lè ní tálkìámọ̀ òfìdé. Ẹ̀rí ara tá ń sọ ni wọ́n kẹ́kọ̀ọ́. So omi inú wọn kò lè ka Quran, ẹlòmí inú wọn ò kẹ́kọ̀ọ́, wọ́n sì fẹ́ máa sọ̀rọ̀. So tọ́ ẹlòmí inú yín dé ẹ̀sìn lẹ́fẹ́ ṣe but kò, so ẹlòmí inú yín dé ẹ̀sìn lẹ́fẹ́ ṣe but kò yé yín. Èyí tó kọ́mẹ́ntì yìí nìsín kò kẹ́kọ̀ọ́. So ìtara pé lẹ̀bíbù lágbàjì ni àwọn ń fèsì fún yìí, ìtara yún ní ń bá kíní ní ń bá nú jẹ́, pẹ̀lẹ́ má bínú. So a kàn ní choice àfi pé ká sọ, a sì gbọ́dọ̀ sọ, tàbá wí Ọlọ́run bá dẹ́dà yóò bí wá oye, torí ẹ̀sìn Ọlọ́run bá kọ́nu. So kí Allah bá dẹ́dà kó ṣàánú. Fa subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, wa astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. So.